Àṣírí bí àwọn olóṣèlú àti àwọn gómìnà ìpínlẹ̀ bí wọ́n ṣe ń fi ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àṣírí bọ́n ṣe fi ń lu ìjọba ní jìbìtì, ó mà ti tú báyìí o. Tó sì jẹ́ pé ẹni tí ó tú àṣírí náà, ó ní ẹni tó jẹ́ ààrẹ àwọn ọ̀dọ́ tí apá gúúsù ìpínlẹ̀ Borno, èyí tí wọ́n ń pe ẹgbẹ́ náà ní Borno South Youth Alliance, ìyún Smaila Kaigama, òun ló máa tú àṣírí bí àwọn gómìnà àti àwọn alágbára olóṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń fi ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó ṣe fi ń lu ìjọba ní jìbìtì, tí òbítíbitì owó tó sì ń wọlé sí wọn ní ọwọ́. Smaila Kaigama, gẹ́gẹ́ bá a ṣe sọ, òun ni ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti apá gúúsù ìpínlẹ̀ Borno, ìyẹn Borno South Youth Alliance. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà ìlò náà súnmọ́ àwọn afẹ̀míṣòfò, tó sì jẹ́ pé òun náà máa ń bá àwọn afẹ̀míṣòfò sọ̀rọ̀ lórí fóònù dáadáa, wọ́n máa ń pera wọn náà máa ń pè é. Ọ̀sẹ̀ tá a sì wà nù ẹ̀ yìí ni Smaila Kaigama ló jáde wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Channels TV, níbi táwọn èèyàn ti bí pé ìwọ fúnra ẹ tó wá tú àṣírí, kí ló pa ìwọ àti àwọn afẹ̀míṣòfò sọ̀rọ̀ pọ̀ tó fi di pé ń pera yín lórí fóònù, wọ́n ń pè ẹ́, ìwọ náà ń pè wọ́n? Kaigama ní lóòótọ́ lòun súnmọ́ àwọn afẹ̀míṣòfò tó máa ń bá òun sọ̀rọ̀ gbogbo gbà, pàápàá àwọn Boko Haram, ṣùgbọ́n ó ní ibi táwọn ti mọra àwọn ni pé nígbà tó ti fẹ́ẹ̀ pa àwọn èèyàn òun tán tán jí wọn gbé ni làwọn bẹ̀rẹ̀ ìwádìí. Ó ní kò síbi tí afẹ̀míṣòfò wà nínú igbó àbí ìlú kan táwọn ọmọ ìlú náà tí wọn kì í mọ̀ wọn. Ó ní gbogbo àwọn ọmọ ìlú yìí làwọn gbọ́dọ̀ wọn wọlé láti júwe wọn fún wọn, táwọn fi mọ̀ wọ́n, táwọn fi rí wọn bá sọ̀rọ̀ pé kí ni wọ́n fẹ́, kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà. Smaila Kaigama ní bọ́ọ̀lù lòun àtàwọn Boko Haram náà làwọn súnmọ́ra wọn, tó sì ní òun máa ń bá wọn sọ̀rọ̀. Kódà ó jẹ́ kó dì mọ̀ pé lásìkò yìí wọn yóò rí pé Boko Haram láti bí ọ̀sẹ̀ kan méjì wọn kò pààyàn, wọn sì jíyàn mọ́ gbé mọ́. Ó ní òun àti àwọn ìjọba ti bá wọn ṣe ìpàdé lórí fóònù, àwọn ti sọ̀rọ̀ pé kí wọ́n sinmi fún 40 ọjọ́, 40 days, tó sì ní èyí táwọn iléèwé ń pè ní midterm break ní àwọn Boko Haram wà báyìí o, nítorí pé àwọn ti ní àdéhùn láàrin àwọn àti ìjọba pé kán sinmi ìjínigbé àti ìfẹ̀míṣòfò. Smaila Kaigama wá tú àṣírí pé àwọn gómìnà ìní ó ń fi ìfẹ̀míṣòfò àti ìjínigbé Nàìjíríà jẹun láti fi gba owó. Ó ní bí wọ́n bá ti jí èèyàn gbé, ó ní wọ́n bá ti gba owó jáde lọ́wọ́ ìjọba àpapọ̀ tí gbé ìjọba ìpínlẹ̀ gbà á, ó ní níṣe ni wọn yóò yọ tí wọ́n ń bẹ̀, tí wọn yóò sì kó díẹ̀ fún àwọn afẹ̀míṣòfò. Ó wá mú àpẹẹrẹ kan wá, ó ní ti àwọn èèyàn rẹpẹtẹ tí wọ́n jí kó ní ìlú Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza ní ìpínlẹ̀ Borno tí ìjọba ṣẹ̀ṣẹ̀ gbà padà lóṣù kan sẹ́yìn. Ó ní nígbà tí àwọn ó lóun lòún bá àwọn afẹ̀míṣòfò Boko Haram sọ̀rọ̀, ó ní wọ́n sì béèrè bílíọ̀nù 5 náírà. Ó nígbà táwọn sọ bílíọ̀nù 5 náírà, ó ní ẹni tí wọ́n ní kó gbowó náà wá fáwọn ní Sẹ́nẹ́tọ̀ Ali Ndume tó ń ṣojú ìpínlẹ̀ Borno nílé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá. Ó nígbà tí ìjọba àpapọ̀ tán yọ̀ǹda bílíọ̀nù 5, ó nígbà tí wọ́n sanwó náà tán kó gbogbo àwọn tán jí kó sílẹ̀. Ó nígbà tó ń pe àwọn Boko Haram nínú igbó lórí fóònù pé ṣe ṣáà ti rówó yín nígbà tẹ́ ti fà àwọn èèyàn wá sílẹ̀, èlò náà fún yín? Ó ní níṣe lòun káwọ́ lérí ńgbà àwọn Boko Haram ní bílíọ̀nù 2 ó dín ní 100 ẹgbẹ̀rún mílíọ̀nù 100 náírà, 1.9 billion iná fún àwọn nínú bílíọ̀nù 5 náírà. Ó ní eléyìí túmọ̀ sí wípé àwọn alágbára ti yọ bílíọ̀nù 3 àti 100 mílíọ̀nù náírà, 3.1 billion naira, wọ́n ti pín láàrin ara wọn. Tó sì ní báyìí ìní wọ́n ń lu ìjọba ní jìbìtì tí wọ́n fi ìfẹ̀míṣòfò ìjẹun, tó sì jẹ́ pọ́n kàn mú aráàlú ṣeré lásán ni.